Bàbá, ṣe rí bí mo ṣe wà yìí, pé wàá ṣe mí. Èmi kọ́ ni mo dúró ìmọ̀ o, ṣe ló dúró tì mí. Bàbá, ẹ̀ wò, ṣe rẹ o, boyfriend mi lélẹ̀.
Kí ni wọ́n ń pè ní boyfriend?
Bàbá, ọkọ àfẹ́sọ́nà mi.
Ó ti yé mi.
Bàbá, wò, ṣe bóyá òun ní Godova máa ń pè ní àwọn ọmọ ìbẹ́ńtẹ́tẹ́ ti tẹ́ńtẹ́.
Á jẹ́ pé ìta la wà nù.
Bàbá yìí kọ́ já sí i. Bàbá, ẹ̀ wò, ṣe bó ṣe wà yìí, mo fẹ́ kẹ́ bá mi gbé ayé lé lọ́wọ́. Mo fẹ́ jẹ́ kí àwọn èèyàn rí kó sọ pé, ah, ṣé ó tún lọ túra mú ni? Bàbá, ẹ̀ wò, mo fẹ́ gbogbo nǹkan tó bá ti gbà pátápátá máa ṣe fún un. Bàbá, ẹ̀ jọ̀ọ́, bàbá mi, ṣàánú ẹ̀.
Ṣé bí mo ṣe wà yìí, ìgbà tí mò ń hàn tí dáadáa, èmi ni wọ́n máa ń kì ní pé Pablo Rishi, Pablo wáyàwáyà, ìgbà tó wọ́n ń bẹ lọ́wọ́ mi.
Tó ń ṣe báyìí.
Bẹ́ẹ̀ ni, àwọn tá a máa ń tẹ̀sẹ̀ ni. Àwọn bí mo ṣe wá wà yìí, sápá ti fẹ́ ba ayé mi jẹ́.
Èmi ní jẹ́ sápá.
You dey smoke igbó.
Bẹ́ẹ̀ bá dá Nípa pápá.
Bàbá, kì í ṣapá tí ń ṣe fíìmù o, òun kọ́.
Kì í ṣe ìwọ ló wá ń jẹ́ sápá òun.
Brooklyn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìyẹn ò ní pé kò sówó lọ́wọ́ mi. Mo ti náwó tán, ojú mi ti dá. Ṣé bí mo ṣe wà yìí, mo fẹ́ náwó ni. Gbogbo nǹkan tó bá gbà, àfẹ́sọ́nà mi, ó ṣetán láti faradà.
Ẹ bá mi ṣe
O fẹ́ lówó.
Bẹ́ẹ̀ ni, bàbá.
O fẹ́ lókìkí.
Bẹ́ẹ̀ ni.
Ó nà ó bí ju kárú náà. Ẹ̀yìn tó bá wá jẹ́ bẹ́ẹ̀, fọgbógbogbo la máa ń perú rẹ̀. Ẹ fọgbógbogbo la ó ṣe.
Òwe ní ìjọba.
Kò yí ọ, fọgbógbogbo á gba tiẹ̀, á bí fóun ni.
Ah, tó bá ti jẹ́ yìí ni, mo fara mọ́. Jesus! Mo fara mọ́. Jesus! Ah, bàbá, gbogbo ara mi báyìí mo fi gbà, mo fara mọ́.
Ẹ bó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ bíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ẹ̀yìn ohun tá a nílò òun ni àwọ̀tẹ́lẹ̀ rẹ. Ẹ̀yìn kíní pàǹtà àbí kán máa ń pe kíní tí ní tẹ́ máa ń wọ̀.
You dey smoke igbó.
Bàbá, mo dira wá ni. Lẹ́yìn òun rè.
Ọbọ̀ lẹ́nu ọ̀nà ni àbọ̀ tí ń mú bọ̀ láti ilé.
Bàbá, ẹ wo, kówó ti délẹ̀ ni mo
Ló wá kù tì báyìí. Ọkọ rẹ kú rọ́jú, ẹ sì jọ ń gbélé ni.
Bẹ́ẹ̀ ni.
Abẹ́rẹ́ ló sì ti bọ́ yìí.
Abẹ́ mi.
Láì ṣe pé fọmi pọ̀ mọ́. Iṣẹ́ ti ṣe nu ẹ̀yìn bó ṣe wà yìí. Ọkùnrin yìí kò bó ṣe wà yìí, ọjọ́ 3 péré ní fi pèsè rẹ̀ lẹ̀. Bí n bá ti yanjú rẹ̀, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi owó dé. Ọmọ sì gbádùn
Ẹ bàbá, ẹ ṣé o, a máa wálé wá dúpẹ́, ṣe bá lè má lọ.
Irọ́, ẹ tí ì lè lọ o, ṣíṣe kù o, ẹ ń bọ̀.
Bàbá, good afternoon, sir.
Ará olóyìnbó lọ́hùn tí ọ̀rọ̀ àwọn yìí, àwọn ọlọ́kọ́ mi ní wúṣú yam yam tó jẹ́ ìmọ̀ pé wúṣú ló ń pè ní yam káàsán.
Ọṣẹ tí mo ní kẹ́ bá ń ṣe fọlọ́lùfẹ́ mo wá gbà.
Ọṣẹ ìjọsí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ wá kú kinní kan ká kọ́kọ́rọ́ kan bẹ̀yìn àjẹ́ yóò kú kinní kan ká parí rẹ̀ àmọ́
Bàbá, ẹ dúró náà. Buba boy.
Ṣé ẹ mọ́ra ni?
Boyfriend mi tí mo ní kẹ́ bá mi ṣe ọṣẹ fún màlélẹ́.
Méjì méjì lọ́lọ́run dá.
Ó tí o, ojú mi ò lè tán. Buba boy. Tọ̀rọ̀ olólùfẹ́ mi tí mo ní kẹ́ bá mi ṣọṣẹ fún lélẹ́yìí.
Ní ẹni láyé kò lè jọ̀hún bóyá ṣé ìṣe kò jẹ̀pà láti ilé.
You wan deny me dey mad? Oh, mommy. Buba boy. Òun lélẹ́yìí.
Kò dẹ̀ sá, kò dẹ̀ sá kiri.
Òun lélẹ́yìí.
You dey smoke igbó.
Dákun, ṣé ẹni tó ní ká torí rẹ̀ kò lọ sẹ́wọ̀n?
Òun ni. Ojú mi ò lè tán. Òun ni.
Ẹ bó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ ṣíṣe kù á wà.
Ẹ daddy.
Àbíkẹ́ mi ọ̀wọ́n, ọmọ rẹ bí iyán, ọmọ àtàtà bí ìrẹsì, ọmọ bẹ́ẹ̀dì ẹ̀kọ́ àtàlà lọ, ọmọ olókun ẹṣin, tọmútọmú là ń fúnbìnrin dílé tí àṣàdì jẹjẹ bẹ́ẹ̀ ń tèrò obìnrin olóbìnrin títí títí òwò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà wọ́n pẹ̀lẹ́ ojú rẹ̀ wà kọ́ ẹ lọ́rọ̀.
Ẹ wo, ọ̀rọ̀ nǹkan tá a jọ sọ yẹn ni mo bá wá.
Iṣẹ́ rẹ ti ń bẹ́lẹ̀ láti bí ijọ́ 3.
Sójú mi ń dùn. Buba boy.
What? Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ó dàbí à ń pè kínní yìí lówè òun láró nù o. Dákun. Wọ o tún mọ yìí náà.
Ṣé bíbi ata fẹ́ gbòbí sí lòbí ti lálẹ́ wù sí yìí.
Ó bí wọ́n mú Dayọ̀.
Ẹ dúró, ẹ dúró, ó di méjì, ó di mẹ́ta o. Tibí wọlé, Buba boy, tọ̀hún wọlé, Buba boy. Ẹ wò, kò yé mi mọ́ o.
Ẹ̀yin, ẹ dúró.
Ká má pọ̀ lójú
Ẹ dákun, ẹ má dà.
Púpọ̀ mọ́ gbéyàwó ohun tẹ̀ sọ yóò dẹ̀ yé mi mọ́.
Ẹ wo daddy, ibi tí a fẹ́ gbin obì sí, obì ti padà lálẹ́ wù síbẹ̀. Èmi rò pé kí n ṣe ọ̀rọ̀ ọ̀la fún ni, ọrọ̀ ajé fún, àmọ́ ní báyìí bóyá kí n fòun fún ara ẹ̀ ṣe ọrọ̀ ajé títọ̀dọ̀ mi.
Ọ̀dẹ̀ dàbà ọ̀dàbà ọ̀ kakú lòun.
Ẹ wo, ẹ wo, ẹ wo, èèyàn náà dé.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
You dey smoke igbó.
Ló pọ̀ ni owó yẹn lè bá mi.
Wọ́n pọ̀, ẹ má gbàgbé mi o, ẹ lè tẹ 20 meter fún mi tó ti yé.
Kakú lò bó bá jẹ́ bẹ́ẹ̀, asálẹ̀pàjẹ́ lorúkọ bó bá sálọ tí n bá sọ lákàbá, asálẹ̀pàjẹ́ lorúkọ tá à ń pè fà ayé ẹ̀ mẹ́fà bí wọ́n lorúkọ àwọn ìyá mi odù tí wọ́n bínú dá àwọn ni wọ́n kó ìdà sókè táwa fọwọ́ parí bí abẹ́ wọn láwọn ò ní délé fámọ́ Ọ̀rúnmìlà lẹ́ẹ̀dẹ́lẹ́ tóun lóní sapá là ń bá wọlé takunlẹ̀ là ń wọjà.
Ẹ wo Kasala don burst.